Ẹ wojú ayédèrú dókítà tí wọ́n mú lásìkò tó lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó fẹ́ẹ́ fi gbaṣẹ́ lógùn. Ọkùnrin ẹni ọdún 35 kan, Abawulọ Omenka, lọ́wọ́ ti tẹ̀ báyìí pé ayédèrú sàtífíkẹ́ẹ̀tì àwọn dókítà oníṣègùn òyìnbó ló ń gbé kiri, tó sì ti lo ayédèrú ìwé náà láti tọ́jú àìmọye àwọn aláìsàn tí kò mọ̀ pé kì í ṣe ojúlówó dókítà. Iléèwé gíga fásitì Covenant University Medical Center tó wà lágbègbè Sango Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn ni wọ́n gbé ìwé síta pé àwọn wá oníṣègùn òyìnbó tó pójú owó tí yóò máa tọ́jú àwọn ọmọ iléèwé àti òṣìṣẹ́ inú ọgbà náà. Ní ayédèrú dókítà náà bá kọ̀wé ìwáṣẹ́ sí wọn, ó ní òun kójú òṣùwọ̀n. Aláròyé gbọ́ pé lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó kó àwọn oríṣiríṣi sàtífíkẹ́ẹ̀tì sílẹ̀ tí ẹ̀dà ìwé ẹ̀rí ìṣègùn òyìnbó tó jẹ́ tọdún 2015 láti fi gbaṣẹ́ níléèwé náà lọ́wọ́ àwọn àgbáríjọ dókítà aládàáni kan tí wọ́n ń pè ní Association of Nigerian Private Medical Practitioners ẹ̀ka tìpínlẹ̀ Ògùn tẹ̀ ẹ́ nítorí àṣírí rẹ̀ tó sí wọn lọ́wọ́ pé ayédèrú dókítà ni. Ọkùnrin náà ti ṣiṣẹ́ lóríṣiríṣi ilé ìwòsàn tẹ́lẹ̀ pẹ̀lú ayédèrú ìwé ẹ̀rí yìí. Lára sàtífíkẹ́ẹ̀tì kan tó dì mẹ́rù wá ní ti yunifásitì ìpínlẹ̀ Benue, níbi tí wọ́n ti kọ sí pé ó ṣetán pẹ̀lú ìwé ẹ̀rí onípò kejì nínú ìṣègùn àti iṣẹ́ abẹ, medicine and surgery. Bákan náà ló tún ní ìwé ẹ̀rí míì MDCN tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ ti 40 ọdún sẹ́yìn, tó ń gan kò sì tí ì ju ọmọ ọdún 35 lọ. Èyí ló tètè mú ìfura dání, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n fọ̀rọ̀ pò ó nífúnpọ̀ ló jẹ́wọ́ pé àwọn kan ni wọ́n bá òun tẹ ìwé ẹ̀rí náà ládùúgbò Olúwọlé nílùú Èkó. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, alága ẹgbẹ́ dókítà aládàáni tìpínlẹ̀ Ògùn yìí, Káyọ̀dé Òyeládé, ní ọkùnrin náà kò ní mọ̀ kíkún nípa iṣẹ́ tó fẹ́ gbà náà, àti pé àtàmọ́ àtàmọ̀ tó ń sọ nígbà táwọn ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un ló pe àkíyèsí àwọn sí àwọn ohun tí kò dára nínú àwọn ìwé tó kó kalẹ̀. Bákan náà ló láwọn tún kàn sáwọn ilé ìwòsàn tó lóun ti ṣiṣẹ́ rí, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe dókítà, ó kàn jẹ́ olùrànlọ́wọ́ lásán níbẹ̀ ni. Oyèládé ní èèyàn tó bá sún mọ́ àwọn elétò ìṣègùn òyìnbó dáadáa yóò mọ nǹkan tí mò ń sọ, pé wọ́n kì í kọ ipò tàbí àmì tó bá fi yege sí sàtífíkẹ́ẹ̀tì wa, wọ́n á kàn kọ́ pé ó yege ni. Èyí sì fi hàn pé fẹ́ẹ̀kì níwé ẹ̀rí náà. Bákan náà ló tún mú ti MDCN wá. Nígbà tí gbogbo wa rí, a kàn kú sẹ́rìn ni, torí pé nọ́mbà ara ẹ̀ ní 11,641. Kódà èmi tí mo ti ṣetán níléèwé láti ọdún 32 gan, nọ́mbà tèmi ní 20,815, ó sì lóun ṣetán lọ́dún 2015. Ó túmọ̀ sí pé ó ṣíwájú mi parí iléèwé. Ohun tí nọ́mbà rẹ̀ túmọ̀ sí ni pé ó parí láti bí 40 ọdún sẹ́yìn, èyí tó fi hàn pé fẹ́ẹ̀kì ni àwọn ìwé ẹ̀rí náà gbogbo. Àgbà dókítà náà kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ pé àwọn ti fà á lé ọlọ́pàá tẹ̀sán onípáànù lágbègbè Ọ̀tà nípínlẹ̀ náà lọ́wọ́, tí wọn yóò sì fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ láìpẹ́. Èyí yóò sì jẹ́ ẹ̀kọ́ fáwọn tó kù nídùú irú iṣẹ́ láabi bẹ́ẹ̀. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròyé Online Television.